Ma.
Ah, àwọn ti sọ bẹ́ẹ̀ sọ ibi ló wà.
Ọ̀ní.
Ṣe bí ló wà lélẹ̀, ibi tó wà lélẹ̀, appointment tó wá ṣe lélẹ̀ yàtọ̀.
What are you doing here?
You are still asking me, àbí ó ṣì ń bí mi?
Ọ̀hún ni mo kí ló
Who is she? Ọlọ́ni.
Ọmọ bá wọn ṣiṣẹ́.
Iṣẹ́ lórí burúkú wọn ń ṣe àwọn ẹ̀wọ̀n ló bá ṣe. Iṣẹ́ tó ṣe mo ti rí.
I told you.
Ṣe iṣẹ́ tó ní ìpínlẹ̀ tó ṣe tó wọlé? What is it? What is it? Lọ sí jábí sílẹ̀ tó wọlé tó èmi ò ní wọlé o sọ́yìn tó wá bá lélẹ̀.
Má bá yé mi jẹ́. Mo wá bá wọn ṣiṣẹ́.
Ayé wo nọ́mbà jẹ? O tún wà.
Ma, madam, I am sorry.
O tún wà. O tún wà. Madam.
I am so sorry, ma.
Madam wọ̀dà.
I am. Madam, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú.
It's okay.
Ẹ má bínú.
Due counsel, okay?
Madam. Oh, madam. Ah! Oyo, ọmọ yẹn ọ̀rọ̀ tí madam yẹn sọ pé díkàsì yẹn, ṣé ọmọ yẹn ah! God! Ah, I don't ever want to talk to you again.
Ah, Kọ́lá. Deal cancelled. For real? Ah, mo dáná, tèmi ta.
Showing now on.